Fún àwa tí a ò mọ̀, nǹkan míì tí mo ní passion fún láti máa ṣe, òun náà ni jíjà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn tá à ń pè ní human rights activism. Tí àwọn èèyàn bá wá bá mi tàbí tí wọ́n pè mí tí mi ò bá ráyè, mo máa refer wọn. Now, lórí matter tí mo fẹ́ discuss lé lórí ọ̀rọ̀ Professor Olúwalọ́, kí n tó sọ, mo máa ṣàlàyé àwọn nǹkan kan. Ní nǹkan bíi kò tí ì póṣù 2 tán, mo wà lórí drip, lẹ́nìkan pè mí, coordinator human rights kan ládùúgbò tí nǹkan yẹn ti ṣẹlẹ̀. "Hello sir, ah, ẹ máa bọ̀, ah, ń bó lẹ́wà, ah, Portable Zazu ó ti kó àwọn èèyàn wá àdúgbò, ó ti bẹ̀rẹ̀ sí ní ṣá àwọn èèyàn káàkiri ilé sójú ilé." Bí mo ṣe gbọ́ bẹ́ẹ̀, torí mo wòye pé ọmọ líle lòun náà, mo ní kàn yọ drip lápá mi. Mo lọ síbẹ̀, mo dẹ̀ pé mo rá àwọn boys yẹn, wọ́n jókòó síwájú ẹni tí wọ́n jọ ní issue, tóun àti Portable jọ ní issue, iwájú ilé wọn. Àwọn yẹn, òun àtàbúrò ẹ̀ tilẹ̀kùn mọ́ ilé, àwọn yẹn dúró. Mo wá wòye pé tí mi ò bá dá sọ̀rọ̀ yìí, ilẹ̀ lè ṣó kan sọ iná sílé yẹn tàbí kó di wàhálà, kó breach the peace of the community. So ló jẹ́ kí n pe DPO to cover jurisdiction yẹn. Ó dẹ̀ wá. The DPO was a humble man and lẹ́sẹ̀lẹ́sẹ̀ wọ́n wá, àwọn náà léde team tí wọ́n wá yẹn, DPO ló léde wọn wá. So by time tí a máa fi rí ọ̀rọ̀ tá a ní kí àwọn èèyàn kan jáde kúrò nínú ilé, àbúrò àti ẹ̀gbọ́n, kò sí àpá kankan lára wọn pé bóyá nìkan ṣá wọn. Lóòótọ́, Portable àtàwọn boys ẹ̀, bóyá wọ́n lọ wádìí nǹkan kan lọ́dọ̀ bọ̀bọ́ yẹn ni. Portable gangan ni wọ́n ṣá lápá, tí wọ́n dẹ̀ tún ṣá àwọn boys ẹ̀. Ọlọ́pàá kan wá sọ fún mi pé nínú àwọn ọ̀gá yẹn pé àṣé bí human rights ní kí ló tẹ̀ ṣe findings yẹn dáadáa, ẹni Portable ló ń ṣá àwọn èèyàn káàkiri. So ó jẹ́ nǹkan tó dùn mí. Reason tó dẹ̀ fi rí bẹ́ẹ̀ ni pé source tí information yẹn ti wá, ẹni yẹn ò lè sọ nǹkan fún mi kí ni mi ò ní gbàgbọ́. So àtìgbà yẹn mo ti wá make up mind mi wípé ìbáàjẹ́ lọ́ọ̀yà, mi ò ní agree, mi ò ní wò pé torí pé ó já mòfin. Ìbáàjẹ́ ọlọ́pàá, mi ní sọ pé torí pé ó já gbófinró. Tó bá ti sọ nǹkan fún mi, mo máa ṣe investigation tèmi. So case yẹn, wọ́n ṣàyànjú àwọn tó máa kó lọ, wọ́n kó wọn lọ. But mo mọ̀ pé case yẹn ó favour Portable, so torí pé ọ̀tọ̀ ni bí ọ̀rọ̀ ṣe rí. So nítorí náà, tá a bá fẹ́ máa gbégbèsè kan tàbí tá a fẹ́ ṣe nǹkan kan, allegation or allegedly is not enough. Ẹ jẹ́ ká rí i pé a ṣe findings wa, ká mú nǹkan yẹn tàbí ẹni yẹn lọ́rùn ọwọ́ tí òfin ní lè bọ́ mọ́ wa lọ́wọ́. Ládùúgbò, a kàn lè dédé lọ báyọ̀ kan, because before you know it, ẹlòmíì, àwọn tó ń lọ ń ṣe liberation, ẹ rí ẹlòmíì tó jẹ́ lára àwọn ìkérègbè àárín wọn, ó kàn lè wà àdúgbò kan lọ, kó ní bàbá kan òun ìríyàwó ẹ̀ láti yọ ẹgbéyàwó yín síta, ẹgbéyàwó yín síta. So ó ní right láti tẹ ẹ̀tọ́ ẹlòmíràn lójúmọ́lẹ̀. Níbi tẹ́tọ́ tí ẹnìkan parí sí ni tẹlòmíì ti bẹ̀rẹ̀. Kálukú ló ní ẹ̀tọ́ ẹ̀ lábẹ́ òfin. Section 37 of Nigeria Constitution states right to private and family life. Ìyẹn ni pé gbogbo nǹkan tó bá ní ṣe pẹ̀lú privacy mi, bóyá fóònù mi, irú eléyìí táwọn ọlọ́pàá gan á gba fóònù lọ́wọ́ èèyàn tó máa máa yẹ̀ wò. So wọ́n ti infringe on the right of that person. They have violated the right, private, I mean, right, that person's right to private. So privacy, wọ́n ti infringe on his privacy. So o lè sọ pé dandan náà ń ṣe àwọn ìgbà kan mo máa ń post àwọn ọmọ mi sórí social media fún birthday wọn. For one reason or the other, so I stop it. Mo ti stop ẹ̀ tipẹ́. Ìyàwó mi nìkan lè rí àti mi, so I don't post them. So tèmi nìyẹn, personal decision tèmi nìyẹn. O ò lè force mi kó sọ pé nǹkan báyìí ní kí n ṣe. Ìyàwó mi lè travel, ó dẹ̀ lè jẹ́ àjọmọ wa, kó wá ní níbo ni ìyàwó yín wà, ẹ gbé ìyàwó yín wá. Irú ìyàwó mi ń sìn kò fẹ́ràn láti máa ṣe fídíò, kò mọ̀ ṣe à ń ṣe fídíò lórí TikTok, kó wò ní tiẹ̀. Tẹ́ ẹ bá rí lórí TikTok tàbí tẹ́ ẹ rí lórí social media kan, èmi ni mo force ẹ̀ láti ṣe.
We have individual differences, we have individual temperaments. Òun ni. So tá a bá rí èèyàn kan ládùúgbò tá a wọ ìgbà a máa rí ìyàwó máa yìí, àbí a gbọ́ wípé ó gbé igbá lé ìyàwó ẹ̀ lórí, àwa landlord ó lè fẹnu kò with the help of the police, ká bọ́gùn nú ilé yẹn, ká dẹ̀ rí wípé a rí evidence láti rí pé a record ẹ̀ pé igbá wà lórí ìyàwó ẹ̀ nítòótọ́. So téèyàn bá jẹ́ celebrity tàbí tó jẹ́ èèyàn kan tá a mọ̀, tí a nífẹ̀ẹ́, tá a sọ pé, "Daddy, a fẹ́ rí ìyàwó yín, a rí ìyàwó yín o," it has to be it has I mean, it must not be by compulsion. Ó gbọ́dọ̀ jẹ́ optional, willingly. Now ń sìn Lionel Messi tàbí Cristiano Ronaldo tó jẹ́ footballer, gbogbo èèyàn ló mọ̀, kàn wá ní, "Ó yá, present your wife, àrí ìyàwó ẹ̀, àrí ìyàwó ẹ̀." Ṣé wọ́n ló bá fẹ́ ni àbẹ̀wò ní tiẹ̀? So lórí ọ̀rọ̀ Professor Olú Àlọ́ yìí, who is the complainer? Irú case ẹni tó jẹ́ pé wọ́n bá igbá lórí ìyàwó ẹ̀, tí àwọn landlord ti rí, tí wọ́n lọ síbẹ̀ tán dẹ̀ get irú ẹni yẹn, ìjọba ló máa wá bárú ẹni yẹn ṣe case. Ìjọba ló máa bárú ẹni yẹn ṣe case. So lórí ọ̀rọ̀ Professor Olú Àlọ́, ìyàwó wọn yẹn, who is the complainer? Ta ni complainer? Tí ó bá di case tó dé court, ta ló máa dúró bíi complainer? Ṣé àwọn group of friends ni àbí báwo? Because I don't understand. So gbogbo nǹkan tí a bá fẹ́ ṣe, a gbọ́dọ̀ ronú sí dáadáa. Kí lòfin wí? Báwo ló ṣe jẹ́? Ẹ̀yin tẹ́ bá sọ pé ẹ̀ ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn tàbí ẹ̀ ń ṣe liberation, ẹ gbọ́dọ̀ ka ìwé òfin. Àwọn tó bá dẹ̀ jẹ́ legal team yín, so wọ́n gbọ́dọ̀ guide yín, kán jẹ́ àwọn tó mọ̀ nípa òfin. So irú issue bẹ́ẹ̀, èèyàn lè ṣe é kó jẹ́ pé kó fi ọ̀yàyà ṣe é tàbí bákan. "Ah, bàbá, ìyàwó yín kọ́ nǹkan kan báyìí là ń gbọ́, báwo ni? Ṣé kò sí?" Ẹni yẹn ó lè wish kó bá wa sọ̀rọ̀. Ìkan ṣẹlẹ̀ tó jẹ́ pé ẹni yẹn súnmọ́ mi, ìránṣẹ́ Ọlọ́run ni. Ládùúgbò ẹ̀, kò sẹ́ni tó mọ̀, wọn ò jẹ́ kó mọ̀, family wọn ò jẹ́ kó mọ̀ gan ní church. Èmi gan tó tún sọ fún gan, tí wọ́n sọ fún, wọn ò jẹ́ kí n rí ìyàwó yẹn. Ìyàwó yẹn ní stroke ni. Wọ́n dẹ̀ ń gbàdúrà fún, wọ́n dẹ̀ ń ṣe medical tó yẹ kán ṣe. Wọn ò jẹ́ kí anybody rí ní àdúgbò wọn, àdúgbò bíi tẹnìyẹn wà, títí ìyàwó yẹn fi gbádùn ẹ. Family life wọn, privacy tí wọn nìyẹn. Mi need láti intrude. I don't need to poke nose into another person's affairs. So bó ṣe jẹ́ nìyẹn. Then I don't want to be partial about this matter. So I didn't come as a pastor, but I come as an activist. Then tí àwọn kan wà tí wọ́n ṣe follower mi tán kàn wá, wọ́n lè wá sínú DM, wọ́n lè wá sí comment section kan máa ṣépè. Àdàbí tí n bá ní ulterior motive kan lórí matter yìí. Mi ò, èmi àti Professor Olú Àlọ́ àìṣọ̀rẹ́ à lọ sí, kì í ṣe bàbá mi. Is not my spiritual father, is not my mentor. A jọ lọ seminary kan náà, so kì í ṣe pé bóyá à ń relate àbájọ ń sọ̀rọ̀. So but bí ọ̀rọ̀ ṣe rí, kó má kàn jẹ́ pé àwọn ìkérègbè tó bá wà láàrin ní liberation tó jẹ́ pé wọ́n á kàn máa, àwọn náà ní káwọn lọ sádùúgbò, ẹni tó bá ti rí ìyàwó ẹ̀ kan máa mú jáde, kan ní ẹ́ kò gbọ́dọ̀ mú ìyàwó ẹ̀ jáde. Kó má jẹ́ pé ẹ máa bára yín ní jagamu lórí ọ̀rọ̀ yìí. Àdàbí tí n bá ní ulterior motive. Ẹ̀yin tẹ́ ẹ máa ń ṣèpè comment section, bóyá o comment èpè ni o, tàbí wípé o sọ lọ́rọ̀ ni o, o ṣe fídíò, fi ṣe fídíò ni o, sọ lẹ́yìn ni o, èyí tó bá sọ sí mi ní ìlọ́po méje yóò padà sórí rẹ. Èyí tó bá sọ sí ìyàwó mi yóò padà sórí ìyàwó rẹ ní ìlọ́po méje. Bó bá dẹ̀ tí ìfẹ́ ìyàwó, ìyàwó tó bá fẹ́ yóò padà sí lórí tó bá fẹ́ fẹ́. Èyí tó bá ṣẹ́ fọ́mọ yóò padà sórí àwọn ọmọ rẹ ní ìlọ́po méje. Èpè ò ń ṣe nǹkan tí wọ́n máa ṣẹ́ fún yàn tí yàn máa dákẹ́. Àwọn àáfàá sọ fún wa wípé àtẹni tó gbọ́, àtẹni tó ṣẹ́ fún, àtẹni tó ṣẹ́, àwọn mẹ́tẹ̀ẹ̀ta ní òpin nínú rẹ̀. Òun ni. Then àṣìpa òwe ni wípé ogun ní ń ṣe ní kó, èpè kì í ṣe níjà. Ààrẹ ẹni tí ò ṣẹ̀tàn ṣépè fún tó dẹ̀ mú, tán sọ pé yóò ya wèrè, tó dẹ̀ ya wèrè. Ààrẹ ẹni tó jẹ́ pé wọ́n rò pé òun ló ṣe nǹkan, òun kọ́ ló ṣe nǹkan yẹn, wọ́n ti bu èpè lù tó dẹ̀ ti ṣẹ́ kán tó wá rí òótọ́ ọ̀rọ̀. So for me, èpè ń ṣe nǹkan tó jẹ́ pé èèyàn máa sọ téèyàn á dẹ̀ dákẹ́. Òun ni bó ṣe jẹ́ nìyẹn. Bó ṣe jẹ́ lórí ọ̀rọ̀ yìí ni. Orúkọ mi ni Comrade Michael Adébọ̀wálé. Ẹ follow mi, ẹ share fídíò yìí, ẹ like, ẹ repost, ẹ add ẹ sí favourite yín. Ẹ ṣé.